Ìgbà lónìí orí mi àfìrè. Orí tí ń jata, orí tí ń jẹpo, orí tí ń jẹ kókó bàbá gbébọ̀.
Kókó ọmọ yìí.
Ìyá ọlọ́kọ̀ kì í tọ́nú ayé o. Orí mi àfìrè, orí àgbo, orí tọ̀tọ̀, orí bágìrì gbé mi. Orí mi máa lè bọ̀, ń bá fòṣà sí ilẹ̀. Ìgbà tó ní jẹ́ ibolo ṣàgbà lọ. Orí mi àfìrè, orí tí ń jata, orí tí ń jẹpo, orí tí ń jẹ kókó bàbá gbébọ̀.
Ọkú ọmọ yìí.
Sáré TV Guinea tó ilé láti kẹ́sọ̀rọ̀ òde.
Bẹ́ẹ̀ni.
Àgbàdo kó ọmọ ẹjọ́ mẹ́fà. Orí tọ̀tọ̀ wọn abó lórí lọ. Ọlọ́run ò ní jẹ́ afọ́. Àjàkọ̀lẹ̀ wọn ní dáadáa.
Àmín.
Á dàgbà bí arúgbó tí ń dàgbà láyé.
Àṣẹ.
Orí tatọ́ bí omi làkọ̀làkọ̀ wọ́n pàṣẹ lọ.
They call me.
Orí mi àfìrè, orí àdàbà tí ń jẹni láàrin ìgbẹ́.
Bẹ́ẹ̀ni.
Àfijọ́ ẹyẹ tí ń jẹ
People dey call me ní call call na call.
Àfijọ́ ẹyẹ tí ń jẹ ń gbangba.
Kọ́ wá pè mí.
Àdàlẹ́ ọ̀kìn ọmọ ejò mẹ́fà. Orí mi ò gbẹ̀bọ̀, àyà mi ò gbẹ̀dìrì. Òṣòbìrì kótó lórí lákùwọ̀ ní mo dẹni àrí ẹ̀yẹ àdàbọ̀kùn lórí mi lẹ́sà.
Ahéré lè mọdé ọmọ ìyẹ̀kú yẹ̀kú, ọ̀gẹ̀dẹ̀ mọdé ọmọ yẹ̀dò yẹ̀dò. Òréré lè ní mi ọmọ yẹ̀lú yẹ̀lú. Ọláyẹmí lè mi jẹ́ ọ̀dẹ́jọbí nílé bàbá tó bí lọ́mọ. Èmi lọ̀rọ̀ gbéná ọmọ jẹnu wúyọ̀ ọ̀rọ̀ gbéná ọmọ tara pèrè. Èmi lọ̀rọ̀ fímọ́ lakalaka sọ́mọ́nù ọ̀rọ̀ gbọ́mọ kan lẹ́ gbé ìka pẹpẹ. Èmi àkàn bí ọlọ́rọ̀ ọmọ ìyá ọlá.
Lé ọmọ eré ọlá o, yẹ̀rọ kan ọmọ ọlọ́pàá máa yọ. Ọmọ àbíṣu jọkọ̀ ìjàkọ̀ ìjàkọ̀ má jà lọ. Ìjà tó jà lọ fàlẹ́ alálọ́mí, wọ́n ló ṣojú kóró. Ọ̀ṣọ́jọ́ tó èbè bá láwọn ọmọ akúnrin jàgọ́rẹ́ wọ́n rìn ginigini lábàtà sọnù. Yìí kọ́ lọ lọ́fà wọn kọ́rọ̀ rẹ̀.
Gbére.
Ajá níbi ogun lápò ìlàpọ̀tẹ̀ wọ́n yọkùn náà tẹ̀ méjì lọ́la méjì lọ́kẹ́rẹ́. Ogun lọ́pọ̀ níbèrè ọ̀fà onójú ogun tí bàbá wọn jẹ́ kọ́tó lógun ìlàlàpọ̀ tẹ̀ tí ń yàrá rẹ̀ ní wèrè.
Kárí ọmọ yìí. Lórí yẹ̀rọ kí tó mẹ́nu bà lẹ́ẹ̀kan, yẹ̀rọ kí ọmọ ọlọ́fà mọ́jọ. Ọlálọ́mí ọmọ àbísùjó kọ ìjà kátàkìtì ló wà wọ́n ọ̀fà. Èyí ìjà kan ìjà kan tí wọ́n jà lọ́fà nílé Ọlálọ́mí lọ́jọ́ ọjọ́ sí. Wọ́n ló ṣojú ta ni, wọ́n ló ṣojú èbè lọ́fà, wọ́n ló ṣojú poro nínú oko ni. Ìbá ṣojú olóko olóko ìbàlà wọn. Ọmọ gúnugún tí mo rí tí mo dásà kẹ̀rí kẹ̀rí, àkàlàmàgbò tí mo rí mo dásà kẹ̀mbẹ̀pẹ̀. Ọmọ Ọlálọ́mí o, ọmọ Ọlálọ́mí tí mo rí tí mo dásà ńlá bẹ́ẹ̀. Ìyẹ̀rọ kí ni wọ́n tí mo rí tí mo dásà ńlá pa.
Ọlọ́pàá máa jọ láyé olúgbọ́ o, gbọ́dọ̀ máa mẹ́mu àrẹ̀sà wọn gbọ́dọ̀ máa mọ̀gùn ọ̀.
Káàbọ̀ mọ́ yìí.
Ìyá ọlọ́fà mọ̀yọ̀ gúnugún o. Ìyá ọlọ́fà mọ̀yọ̀ gún ọ̀tẹ̀. Ogun dénú lé wọn bá mi dúpọ̀ má ṣàgbọ́n sálẹ̀ wórí gírí wọn. Yìí tó wọni lọ́nà kìndélé ogun ládé. Ìyẹ̀rọ kan máa rè rọ́fà. Ọmọ èrí tó tóbi omidan. Tẹ́lá gbà yọ ọmọ òtíndégun.
Dákun sólè bá ń délé àwọn bàbá tó bí ńlọmọ ọmọ ẹgbẹ́ ni mí ọmọ agbóǹgbò àkàlà.
Yé ẹgbẹ́ ọmọlẹ́gbẹ́ òrọ̀ kí agbẹ́tẹ̀ òrọ̀ bàbà.
Káàbọ̀ mọ́ yìí.
Ẹgbẹ́ ọmọ ní gbòǹgbò àkàlà àlàkọ́ lílẹ̀ lọkọ̀ kú ayé bàbá wọn ti gbórí kọ́ tó gbégbá lọ lágbàgbọ́n ọmọ rẹ̀ lẹ́fà.
Èyí.
Ọmọ orí ìtàkùn tí ń bómi dán lágbà kí ọmọ rẹ̀ ti jẹgun. Láìgbàdé ọmọ ogun làkún ṣègì wọn pa gbúlọ̀lọ́ wọn náà wọ́n fòfò.
Èyí.
Yìí tó tẹ̀mí lọ́fọ̀ lọ gbé lé. Ẹgbẹ́ ọmọlẹ́gbàá òrọ̀ kan gbẹ́dẹ́ òrọ̀ bàbà.
Gbére.
Ẹgbẹ́ tó ṣe lọ́nà kì í kólú ayé. Ẹgbẹ́ tó ṣe lọ́nà kì í kólú ọ̀tẹ̀. Èyí tí bàbá wọn ní lọ́wọ́.
Ọmọ pé kò sẹ́ni lè kí mi tóbi ń ti kíra mi ara ké máa jó ni mi ọmọ máa jó méjì. Èmi lọ máa jógbẹ́ ẹrú tí kì í yí jógbẹ́ kọ́ ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í yí sí nìyàn. Ọmọ arówó tán náà sọ ni mo wún jẹ́ ọmọ òtòṣì tọ́ tí wọ́n bódò rọmìnrin lákè méjì ní lùgbẹ̀dù.
Yé adógbẹ̀rú má dògbẹ̀kọ àdògbẹ̀nà gbẹ̀nà wá dògbẹ̀kọ dìrì àgbà. Ní ọmọ ló kú láìjì ọmọ àgbórí okó ṣogun làgbà yọ̀ọ̀kan ọmọ ejò mẹ́fà.
Káàbọ̀ ọmọ yìí.
Agbálẹ̀ ajé làkúnláyé òdè náà pàtó pòròpòrò.
Ìjọ méjìlá kò ń tán lógún. Igúnnugún adọ́lù pariwo, igúnnugún adọ́lù pariwo. Ọ̀nà 16 bàbá ń lọ rà láì omi. Adẹ parí wọn pò sórí omi. Adẹ pọ̀rọ̀pọ̀rọ̀ wọn pò sílùú mi. Ìdí tó pogun náà ló borí pé wọn bọ́ ọ̀nà lọ́nà ọ̀pá.
Dákun báńkì rẹ̀ mí ṣàǹtà tèmi abẹ́jẹ́ òdì ní mọ̀dẹ́ rẹ̀ sà.
Ṣé o rẹ̀ bí ọmọ ní o ṣe bí màmá mi ni.
Káàbọ̀.
Ọmọ ọlọ́ta máa rọta, mo mọ ibi tí wọ́n ti ṣẹ̀dá wáyé.
Káàbọ̀ ọmọ yìí.
Lọ́jà lọ sí ìlú Ọ̀tà níjọ́sí o, Rẹ̀mí sọ́tà wọn rọ̀kùn. Ó fèsì púpọ̀ mi àjọsọ̀rọ̀. Èyí tó ṣe méjì kù tọ́nà ayé bàbá wọn ti pè lọ́nà kò gbogbo àkúdọ̀rọ̀ gbórí ni wọ́n. Gbogbo ọmọ kúlódò mọ̀ gbórí bàbá wọn ti gbó tó fi dúdú ṣògùn.
Sórí yẹ Rẹ̀mí ṣàǹtà tọ́ọ̀rí yẹn ó dìmọ̀dẹ́ ní ara rẹ̀ sà. Bẹ́lẹ̀ pọ̀ ni wọ́n mọ ọbàdúrà ẹlẹ́kọ̀ọ́ mọ́ bọ́ rẹ jẹ́ tí mo bọ́ lọ́wọ́ kó fi ìsàn fi sàn.
Ṣàgbọ́n mi rẹ̀ sà.
Káàbọ̀.
Ọmọ orí pẹpẹ bí omi dán.
Ìyé.
Ìrẹsà bá dídé.
Ìyé.
Ọmọ owó pépé.
Káàbọ̀ ọmọ yìí.
Máa pọpọ bí epo.
Gbére.
Èpò làgbòye. Máa pọpọ bí ẹ̀sà.
Ìyé.
Èyí tó pò mí lọ́nà kì í pópó mọ́ mo mọ tí bàbá wọn rí o.
Ìyé.
Èyí tó pò mí lọ́fà wọn pò ọ̀nà mo mọ tí bàbá wọn rí o.
Ọkọ ọmọ yìí.
Agbégigbégi, agbégigbégi. Orí mi ò gbẹbọ, aya mi ò gbégìrì. Ajá kiri, àṣẹ̀dá àbọ̀gì, orúkọ tí wọ́n pè wọ́n alákàrà ò. Inú orúkọ tí wọ́n pò lọ́la. Èyí tó ṣe ní mẹ́fà lọ gbórí ní ẹ̀yẹ́ lálẹ́ omi kòlòkòlò bí omi làgbà yóò gbọ́n mi.
Ó yá, ó yá, subscribe sí Bembeyeke TV, like ẹ̀, comment, kó dẹ̀ share fáwọn ẹlòmíì.